Ọ̀rọ̀ Yorùbá ọkùnrin ẹ̀ nira ọlọ́run kẹta ẹ̀gàn bá tèmi jẹ́ kí tó sàn di wọ́n mú Yorùbá ọkùnrin bá tèmi jẹ́ mi tẹ̀ka ẹ̀ mọ́ mi sí sọ̀rọ̀ rin ọ́. Èlùgbọ́ ọ̀rẹ́ mi tẹ́ kò dé tẹ́wí gbogbo yẹn ọmọ tó ń bá lulẹ̀ wọn kàtẹ́ gbọ́dọ̀ sọ èdè ulé o. Iyò bá rí kankan ẹ̀ sọ òun fẹ́ lẹ́sọ̀ rin ẹ bá dọ̀sán ìjọ rẹ bá rán yẹn méjì ẹran lùsẹ́ nínú ẹ̀yàn ọmọ ti yà ulé kíkọ̀ kẹsẹ̀ èrè kúrú alúlé mọ̀mí lè kúrú kíkì kejì ẹsẹ̀ rẹ̀ kọ́ alúlé mọ̀mí ilé kólòbó èrò wíyẹn ọmọ ti jọ sọ lójú ọ̀nà wíyẹn èdúró dera yẹn gbọ̀ǹkà ẹ̀yọ lọ̀gán akúnrẹ́sùn délé pẹ̀lú èkuru lọ ẹ̀gà kọ́ lọ́rùn èsè náà ríà ògbédé á ó ní kí ló ṣe ọ́ tó sì ń wá omi ẹkún mọ́ mẹ́tì rọra ẹ̀sùn kẹrẹ ògbẹ́ tí yàrá ọmọ wí ẹ ó nígbà tí mò ń bọ̀ lọ́nà àrígidì yẹn mo wá bẹ́sẹ̀ tì í ní ẹ bẹ́sẹ̀ tì èyí ga gbọ́lì kejì tí ká yọ lọ́kàn òun tilẹ̀ pẹ́rin ẹ pẹ́ ke tó dé èkuru tí ká ti dá rìn dìní náà bọ́kẹ́ tó di wédé gbẹ́yọ̀ lọ́kàn ara ò lè mí ká bọ́ tí ebi kìíní kan mo sọ fún ẹ pé kìíní wàá jẹ bámbílẹ̀ ní ebi ẹ èmi àti ẹ àtijọ́ sọ fúnra wa pé a máa jọ dúró dira wa ní aká ilé ọba. Ìgbà tí èmi wá dúró láká ilé ọba, ìgbà tí mi wá rí náà mo wá ní kémi mọ̀ bọ̀ lulẹ̀ tèmi, mo wá délé ní ìsìn mo wá rí kó ti wà lulẹ̀. Mẹ́ẹ́dójú rìn.